Bí mo bímọ kan bó dàgbà, máa mú relé ìwé o. Bí mo bímọ kan bó dàgbà, máa mú relé ìwé o. Máa ra fìlà, máa ra ẹ̀wù, àmúrelé ìwé o. Máa ra bàtà, máa ra ìbọ̀sẹ̀, ọmọ mi àmúrelé ìwé o. Orin Yorùbá leléyìí o, tó ń sọ nípa òwe kan: tẹnitẹni èkísà ń ta ààtàn. Èkísà jẹ́ ohun tí a kò lò mọ́ tí a dà sórí àkìtàn. Ṣùgbọ́n ohun tó jẹ́ ti tèmi, tó jẹ́ ti tiwa, a gbọ́dọ̀ ṣe ká ṣe lọ́jọ̀ dáadáa. Òwe Yorùbá rèé. Orúkọ tèmi ni Olúwaṣeun, your virtual Yoruba tutor. Follow me on my social media handles, like, share and comment. Ẹ ṣé o, àtúpàdé láyọ̀. Ó dàbọ̀ o.